Nítorí gbogbo ohun tó ṣẹlẹ̀, Mercy Aigbe ti sọ̀rọ̀ o. Nínú àwọn òṣèré tí kò ní í gbàgbé ọdún tó kọjá yìí bọ̀rọ̀ lárẹwà òṣèré ilé wa nni Mercy Aigbe. Ìdí ni pé ọdún tó kọjá yìí nílé olówó iyebíye tó kọ́ jóná gbúgbúrú, tí ìpèníjà sì tún bá fíìmù rẹ̀ tó ṣe, èyí tó pè ní Teen Line, pẹ̀lú báwọn tó ń já tíkẹ́ẹ̀tì ilé sinimá ṣe ń gbà àwọn tó fẹ́ wo fíìmù náà níyànjú láti wo fíìmù míì, tí wọn ò sì tún pèsè ibi tó dára tóṣèré yìí ti lè ṣàfihàn fíìmù rẹ̀. Bákan náà ló nípèníjà lásìkò tó ń ya fíìmù náà lọ́wọ́. Ó láwọn kòkòrò àìfojúrí kan bóun jà, níṣe ni gbogbo ojú rẹ̀ sì wú kùǹgùkùǹgù bí ẹni tí oyin ta. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀ náà, òṣèré yìí kò jẹ́ káwọn ìṣẹ̀lẹ̀ yìí domi tútù sóun lọ́kàn ju bó ṣe yẹ lọ. Pẹ̀lú gbogbo ohun tó là kọjá yìí, níṣe ló ń lọ sókè tó ń lọ sódò láti rí i pé fíìmù rẹ̀ náà bọ́jà pẹ̀lú owó ńlá tó ti ná sí i. Ṣòwe Yorùbá ló sọ pé owó tá a fi rẹ̀kọ́ tó rọ̀ kò ní jẹ́ ká sọ ọ́ nù. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sóṣèré yìí ti mú kọ́pọ̀lọpọ̀ èèyàn káàánú rẹ̀, tí wọ́n sì ń bá polówó fíìmù yìí kíkankíkan káwọn èèyàn lè lọ́ọ́ wò ó ní sinimá. Lára àwọn tó ti gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀ fún ni Ẹniọlá Badmus, òṣèré ilé wa tó ti tún dolóṣèlú báyìí. Ọmọbìnrin náà ò tiẹ̀ kà sí pé ọ̀rẹ́ Fúnkẹ́ Akíndélé tóun náà gbé fíìmù jáde lòun. Níṣe ló ń bá polówó fíìmù ọ̀hún sórí ìkànnì rẹ̀, tó sì rà àwọn èèyàn kí wọ́n lọ́ọ́ wò ó. Ó sì jọ pé gbogbo ìsapá táwọn èèyàn ń ṣe lórí fíìmù Mercy pé káwọn èèyàn lè wò ó ti ń sèso rere. Ní báyìí, Mercy ti pa mílíọ̀nù lọ́nà 100 náírà lórí fíìmù ọ̀hún nílé sinimá, kó sì lè pàdùnnú rẹ̀ mọ́ra lórí eléyìí. Bẹ́ẹ̀ ló tún nírètí pé fíìmù náà yóò tún ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ lọ́jà pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti tàwọn olólùfẹ́ rẹ̀. Èyí ló mú kí Mercy gborí ayélujára lọ, tó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ṣùgbà rẹ̀, tí wọn ò jẹ́ kójú tì í, tí wọ́n bá wo fíìmù náà nílé sinimá káàkiri. Ọmọbìnrin tó fẹ́ Kazeem Adéòtí, ọkùnrin mákẹ́tà tó máa ń gbé fíìmù àwọn òṣèré jáde ní sọ pé ariwo ni ó pọ̀ o, ẹlẹ́dẹ̀ òun àdọ́yọ̀, òun sì mọ̀ pé òun tún máa tà jù bẹ́ẹ̀ lọ. Mercy kọ pé mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín, Teen Line ti wọ mílíọ̀nù lọ́nà 100 náírà, ó sì ti lé, ẹlẹ́dẹ̀ mi àdọ́yọ̀, ariwo ẹ̀ ló kàn máa pọ̀. Pẹ̀lú gbogbo ohun tá a là kọjá, pẹ̀lú gbogbo ìpèníjà, fíìmù mi Teen Line sì dúró gidigba tó sì ń ṣe dáadáa. Ọkàn mi kún fún ọpẹ́ sí Ọlọ́run àti sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣùgbà mi, tẹ́ ẹ ṣàtìlẹ́yìn fún mi nínú ìrìn àjò yìí. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Àṣeyọrí tá a ṣe yìí kì bá ti ṣeé ṣe bí ò bá sí ọwọ́ ìfẹ́ tẹ́ ẹ nà sí mi, ìmúlọ́kànlé yín àtàtìlẹ́yìn yín fún gbogbo eléyìí. Mo kí yín pé ẹ ṣeun mi. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wo fíìmù tó dùn bí oyin yìí ní sinimá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi polówó Teen Line, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan-an ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kò sì tí ì wo fíìmù yìí, ẹ má ju ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Ẹ̀yin náà ẹ lọ wò ó láwọn ilé sinimá tó bá súnmọ́ yín. Ẹ̀yin náà ẹ lọ gbádùn ara yín, kẹ́ ẹ lọ jẹ̀gbádùn ohun tó dára. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Mercy ni wọn ò lè pàdùnnú wọn mọ́ra, tí wọ́n sì ń bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé yóò tún tà ju bó ṣe tà yìí lọ. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ sọ pé ìròyìn nípa fíìmù rẹ̀ tó ń gbọ́ yìí múnú òun dùn gidigidi. Bẹ́ẹ̀ ló ṣàdúrà pé yóò tún bọ́jà jù bẹ́ẹ̀ lọ. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ tó ti wo sinimá yìí jẹ́rìí sí pé iṣẹ́ ńlá ló ṣe síbẹ̀ àti pẹ́kọ̀ọ́ ńlá lòún rí kọ́ nínú fíìmù ọ̀hún. Bákan náà ni Tóyìn Abraham tóun náà gbé sinimá jáde kí Mercy kú oríire, tó sì ní kò ní dúró sójú kan ṣoṣo tó wà. Níṣe làwọn èèyàn sì ń kan sáárá sí Tóyìn fún ọ̀rọ̀ akin tó sọ fún Mercy yìí. Wọ́n ló dáa bí obìnrin yìí ṣe ń ṣàtìlẹ́yìn fóbìnrin ẹgbẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń sọ pé bí Mercy ṣe gbé fíìmù rẹ̀ jáde lọ́jọ́ kan náà tí Fúnkẹ́ gbé tiẹ̀ jáde ló ṣàkóbá fún un, àti pé ṣẹlẹ̀ ilé rẹ̀ tó jóná pàápàá kò tún pa á lọ́kàn pọ̀ láti lè jáde kó sì polówó fíìmù ọ̀hún bó ṣe yẹ. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, Mercy ò jẹ́ kọ́rọ̀ yìí domi tútù sí i lọ́kàn o. Níṣe ló jáde tán bí omidan lásìkò ọjọ́òbí ọdún 47 tó délé ayé tó ṣe láìpẹ́ yìí. Bó tilẹ̀ jẹ́ pé Mercy kò pàtẹ àríyá, ṣùgbọ́n gbogbo àwọn tó rí fọ́tò tó ṣèré ọmọ bíbí ìpínlẹ̀ Ẹdó yìí gbé sórí ayélujára àtàwọn ọ̀rọ̀ ìwúrí tọkọ rẹ̀ kọ sí i ni wọ́n ń jẹ́ dòdò rẹ̀. Bó ṣe róró àti bùbá tó jíire, bẹ́ẹ̀ ni kaba tó wọ̀ bá a lára mu rẹ́gí tó sì gbé ẹwà rẹ̀ jáde lásìkò tó ṣọjọ́òbí náà, ìyẹn lọ́jọ́ kìíní oṣù kìíní ọdún yìí lòṣèré ọ̀hún kọ pé mo kí ara mi káàbọ̀ sí abala tuntun nínú ayé mi, ọdún ìṣerere, Ọdún tí màá lé, tí màá bá, tí màá sì tún tayọ. Ní ti ọkọ Mercy Aigbe, Kazeem Adeoti, ọ̀rọ̀ ọ̀fẹ́ ló kọ fọ́mọbìnrin náà lásìkò ọjọ́òbí rẹ̀ yìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sọ ọ́, bẹ́ẹ̀ ló sì máa ń di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń ṣẹlẹ̀ láàrin ọdún kan. Tá ò bá sì ní í purọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ lóòótọ́, àsìkò ayọ̀ àtàwọn nǹkan míì. Pẹ̀lú gbogbo ohun tó wù kó lè ṣẹlẹ̀, a wà fún ara wa láti lè rí ara wa dìmú, ká sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore àti ìbùkún rẹ̀ tí kò ní pẹ̀kun. Bó o ṣe ṣọjọ́òbí rẹ lónìí, n kò ní ṣaláì kọ́kọ́ kí ọ fún ọkàn akin tó lágbára tó o ní, okun àti agbára tí kò ṣeé fẹnu sọ tó máa ń dára rẹ̀ padà sára rẹ̀ látìgbàdégbà. Àdúrà mi sí ọ ni pé kọ́lọ́run á làbùkún gbogbo ìdáwọ́lé rẹ, kó sì mú kí o ṣe àṣeyọrí ju bí o ṣe lérò lọ. Mo nífẹ̀ẹ́ rẹ lọ́pọ̀lọpọ̀, ìyàwó mi Àgbékẹ́, kú oríire o, olólùfẹ́ mi. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń kí Ọ̀gbẹ́ni Adéòtí fọ́rọ̀ ìwúrí tó kọ nípa Mercy, táwọn míín sì ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé kò fi òṣèré náà sílẹ̀, ó dúró tì í dáadáa, ó sì ń ṣàtìlẹ́yìn fún un nínú gbogbo ohun tó ń là kọjá. Bá ò bá sì ní í purọ́, ọ̀kan nínú àwọn òṣèré táwọn èèyàn tó wà lórí ayélujára fojú rẹ̀ rí màbo lọ́dún tó kọjá lárẹwà òṣèré náà. Èyí kò ṣẹ̀yìn bínú àwọn kan kò ṣe dùn bó ṣe fẹ́ ọkùnrin mákẹ́tà tó máa ń gbé fíìmù àwọn òṣèré jáde ní Adekaz tí gbogbo èèyàn mọ̀ sí Kazeem Adeoti. Wọ́n ló gbọ́kọ ọlọ́kọ ni àti pélé onílé ló lọ́ọ́ dàrú. Ọ̀rọ̀ yìí tún wá lé sí i gan nígbà tíyàwó àkọ́fẹ́ ọkùnrin náà, Olúfúnṣọ́, ṣayẹyẹ ọjọ́òbí 50 ọdún tó délé ayé lamẹ́ríkà tọkọ rẹ̀ kò sì lọ. Níṣẹ́ ni wọ́n dẹ̀bi ọ̀rọ̀ náà ru Mercy, wọ́n lòun ni kò jẹ́ kó lọ síbẹ̀. Kódà ńgbà tílé òṣèré yìí jóná tó yẹ kí wọ́n káàánú rẹ̀, níṣẹ́ làwọn kan sọ pé orí obìnrin náà ló mú un. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ní kò sóhun tọkùnrin náà ṣe tó burú nínú pó fẹ́yàwó kejì. Wọ́n ní mùsùlùmí ni, ó sì tọ́ súnà lábẹ́ òfin Islam pọ́kùnrin náà lè fẹ́yàwó kejì. Bẹ́ẹ̀ làwọn míín tún sọ pé kò dáa bí wọ́n ṣe ń di ẹ̀bi ìtúká àwọn tọkọ-tìyàwó yìí ru ọkọ. Wọn ní bóbìnrin ṣe máa ń rí ìdojúkọ lọ́wọ́ àwọn ọkùnrin náà lọkùnrin máa ń rí ìdojúkọ lọ́wọ́ àwọn obìnrin. Ó kàn máa ń nira fọkùnrin láti bọ́ síta kó sọ ohun tó ń là kọjá ni. Àwọn èèyàn náà ní bí wọ́n bá bi ọkùnrin yìí, òun náà yóò rí wí dáadáa, yóò sì nídìí tó fi fẹ́yàwó míì, àti pé bí ò bá fẹ́ Mercy, ó lè fóbìnrin míì náà. Ó kàn jẹ́ nítorí pé Mercy jóṣèré tó tún jẹ́ ìlúmọ̀ọ́ká láriwo fi pọ̀ lórí ọmọbìnrin náà. Ju gbogbo ẹ̀ lọ, èyí tó dùn mọ́ Mercy, ọkọ rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ nú báyìí ni pé fíìmù ọmọbìnrin náà ti ń ṣe dáadáa ní sinimá. Ìrètí sì wà pé láàrin ọjọ́ díẹ̀ sí yóò tún tà ju bó ṣe tà yìí lọ.